Jẹ́jẹ́ lórúkọ ẹ̀ ń jẹ́. Lọ́ọ̀yà tó gbójú tó gbóyà gidi. Ibi tó ní confidence lórí ara ẹ̀ dé. Bínú ilé ẹsẹ̀ tó kò gba òṣìṣẹ́ kankan sínú ilé. Àfi gate man ẹyọ kan ṣoṣo péré. Ìyẹn ló bí ilé ìfẹ́ gbà sílé. Àwọn jẹ́ èèyàn kan tó jẹ́ pé bó ṣe lówó tó wọ̀n mọ ìdí owó ẹ̀. Àwọn olóṣèlú tí a ní, àwọn máa ń gbé owó sí ilé ọ̀dọ̀ ẹ̀ láti má jẹ́ kán mọ àṣírí wọn bí wọ́n ṣe ń ja àwọn ìlú lólè. Pé kí wàá sọ kankan fún un. Níjọ́kíjọ́ tó bá fẹ́ lọ gba owó ìlọ́wọ́ ẹ̀, wọn kì í fọ̀sán rìn. Òru ọ̀gànjọ́ wọ́n máa kí mọ́tò mọ́lẹ̀, wọ́n máa lọ. Tán bá wá fẹ́ wá gbé owó yẹn báyìí, wọ́n máa gbé owó yẹn sínú Ghana must go. Àwọn gbé jáde lọ compound, wọ́n wá sí bùtù wọn, wọ́n wá gbé síbẹ̀. Débi pé anybody ò ní mọ nǹkan tó gbé. Now, nǹkan tí mo máa bẹ̀ sọ tó ṣokùnfà ìjókòó alẹ́ tó. Owó kan máa dé sí lọ́wọ́ lọ́la tí àwọn olóṣèlú gbé fún. Tó dẹ̀ dájú pé ní alẹ́ ọ̀la náà ni gbogbo àwọn olóṣèlú máa wá pín owó yẹn nílé ọ̀dọ̀ ẹ̀. Before kó tó di pé alẹ́ ọ̀la wọn máa pín owó yẹn, mo fẹ́ kó lọ gbé owó yẹn kúrò nílé ọ̀dọ̀ ẹ̀. Gbogbo information tó máa ní pátápátá tó wà lọ́wọ́ mi tí ó dẹ̀ ní sí wàhálà tí kò ní sábúrò kankan tó máa gbowó yẹn successful. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni. Dọ́ dọ́.
Ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń takú láyà ọdẹ. Ṣadé Ṣadé ọ̀daràn ọ̀daràn Ṣadé Ṣadé ọ̀daràn ẹja ńlá tí ń dàbò láwọn ẹ̀rù jẹ̀jẹ̀ ojú tutù ọlọ́rọ̀ nínú Ṣadé Ṣadé ọ̀daràn. Abẹ́rẹ́ alọ́ kọ́nà kùn tọ́ dé. Alọ́ ẹ̀rù jẹjẹ dídá jìnnì ní bọ́lẹ̀ dídá jìnnì bọ́lẹ̀. Bàbá ń gúnyán nílẹ̀ ìdàgìrì á máa balẹ̀. Ojú tutù kìkìdá rọ̀ ẹ má máa dúró de o. Ọ̀daràn yàrá. Ṣadé Ṣadé ọ̀daràn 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 Ṣadé Ṣadé ọ̀daràn. Ẹ má má ẹja ńlá tí ń dàbò. Ń dàbò ń dàbò ń dàbò ń dàbò. Mẹ́rin ló jẹ́. Ẹni ò níyọ̀ gbọ́dọ̀ léwẹ̀. Ojú tutù ọlọ́rọ̀ nínú. Ṣadé Ṣadé ọ̀daràn. Bó bá ń ṣakin, mọ́mà dúró.
Chief, owó tẹ́ gbé wọnú ilé ìdá.
Gbogbo wọn tí mo sọ fún yín látàárọ̀ ọ̀tọ̀ mo sọ, ọ̀tọ̀ mo sọ, mi mọ̀rọ̀ ẹ láti ìgbà tó ti bí mi sílé ayé, mi mọ̀rọ̀ pa, mi parọ́ ẹ.
Tí n bá létà mọ̀ pé ẹ gbé wọnú ilé yìí, mo máa fọ orí yín dànù.
There's money. There's money.
Good girl. Good girl. Ibo ni wọ́n gbé owó yẹn sí? Where is the money?
It's my daddy's wardrobe.
Your daddy's wardrobe. Okay. Èèyàn pa irọ́. Ẹ wo bíbá. Ẹ̀yin ń parọ́ fún mi. Wípé ẹ gbowó wọnú ilé.
Yes, ma. Mi ní parọ́ mọ́.
Ẹ̀kọ́ kí lẹ̀ ń kọ́ ọmọdé yìí? Ṣé èèyàn mọ̀ pé ọmọ tó bá parọ́, ó máa jalè?
Mo parọ́ mọ́. Just forgive me. I will not lie. Mi ní parọ́ mọ́. Mo parọ́ mọ́, mi ní parọ́ mọ́.
Ẹ ní parọ́ mọ́. Tẹ bá tún ayé yín wá, ẹ ní pa irọ́ yẹn.
Lè wà lè wà ní. Ní Gbọ́lágadé Estate nílé Ọ̀túnba. Hello? Hello? Ẹ nílé Ọ̀túnba ní Gbọ́lágadé Estate ni. Hello?
But nǹkan tó ń yà mí lẹ́nu lọ́rọ̀ àwọn ladies ni pé I need láti come up pẹ̀lú àwọn plans.
Yeah. Hey boys.
Yeah.
Ah, sure, okay.
Yes, sir.
Yeah, mo receive distress call kan sí. So now one rob and rob ní Gbọ́lágadé Estate nílé Ọ̀túnba.
Same Ọ̀túnba.
Yeah.
Ọ̀túnba jẹ́jẹ́.
Exactly. So we need to be very, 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 very vigilant now, right now.
Ẹ ṣe jẹ́ ká call àwọn guys kọ́kọ́ àdé wa ń bẹ̀.
We will do that on our way. Please, let's go, let's go, let's leave this place. Enter! Come down. Kí ló wà nínú boot ẹ?
Kò sí nǹkan nínú ẹ̀.
Hey, you.
Clear, sir.
Are you sure?
Yes, sir.
Kí lẹ fẹ́ gangan?
Kí la fẹ́ gangan? Sọ̀rọ̀ bí àmọ́ àbí, òkò ní Ṣadé ọ̀daràn.
So ẹ mọ̀ mi dáadáa. Kí lẹ wá ń dààmú ara yín fún?
You are under arrest.
Ẹ̀yin ti gbàgbé ni pé tá bá ní ká mú ènì, ọ̀la la máa mú, ẹnìkan ò kì í rí afẹ́fẹ́ mú.
Ah! Come! Check! Oh God, oh God, oh God, oh God, oh God. Let's go, let's go.
Ló sì fi sílẹ̀ náà, fi sílẹ̀ náà. Má rí, má rí.
Kí lẹ tún fẹ́ sá?
Àwa okay.
Ẹ̀yin kan wà.
Kọ́ àwa wá gbẹ́rù ẹ̀.
Dàmọ́lá. In fact, information tó fún mi yẹn confirm ni. Ah, mo like ẹ bàjẹ́.
Ọlásàdé, ó yẹ kó mọ̀ oríyàn tí mo jẹ́. Ó yẹ kó mọ̀ pé tí mi ò bá ti set, mi ò ní send. Mo set tán nìyẹn, mo láti send information yẹn fẹ́. Mo dẹ̀ mọ̀ pé o lè ta kó má dùn. Tàbẹ́ àìsè bẹ̀rẹ̀ ni.
Dóò náà mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ pé àánú o kì í fún mi ní òfò. Ṣùgbọ́n ah, mo ní problem pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn gan o. Wọ́n really fún mi ní problem gan lójú ọ̀nà. But ó mọ̀ mí náà, ah, èmi gan fi ojú wọn rí fìrìfìrì.
Èmi tẹ̀ jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé abẹ́rẹ́ ẹ̀ máa lọ kọ́nà kún tó di.
Of course.
Báwo rí, àwọn máa ṣe iṣẹ́ tiwa, a máa máa jáde, a máa máa lọ, a máa máa bọ̀ ni. By the time táwa máa dé tán, gbogbo Nàìjíríà máa gbà. Gbà bẹ́ẹ̀, èmi gan iṣẹ́ yìí màá ṣe é, màá tún fi lọ́mọ lọ́wọ́ ni.
Wọ́n arrive. Oh, but wọ́n bà tébù jẹ́ kán kó nǹkan tí wọ́n kó wọlé náà. Kí ló ṣẹlẹ̀?
Ah God, but ó mọ èmi tó ń bá tayò náà. Ó mọ̀ pé gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn, èmi ò kí ń nífẹ̀ẹ́ sí i. Gba tébù jẹ, kọ́ tí sórí tébù, ta ló fẹ́ mú? Anyway, kó torí lọ́wọ́ mi, nìkan ni mo believe pé mo nífẹ̀ẹ́ sí. Tí n bá ti rí, ó ti tán.
Mo ti gbọ́, wo wàá mọ nǹkan máa ṣe mẹ́tàlá fún ẹ. Tí bá ṣí obìnrin wọlé fún ẹ, ò ní mọ̀, máa ṣe ṣégbè fún ẹ.
Kí ló máa ṣẹlẹ̀?
Ok, wàá rí, jẹ́ kó dìgbà yẹn.
Oh, tó bá sí wọn wọlé tí gbogbo ẹ̀ bá dìde ní jàre, tí ó bá dìde, màá máa wọra lójú gbẹ̀yìn náà ni.
Ah, ok, ó máa dìde, bí ò ní dìde, ó dìgbà yẹn.
Ó dà, ó ti gbọ́.
Now, mo ń gbọ́ tí yín. Kí ni ẹnu ṣẹlẹ̀ níbi operation tẹ́ lọ fún?
Ẹ sà, ọ̀rọ̀ Ṣadé ọ̀daràn yé wa sà.
Tá bá yìnbọn fún un, kàkà kíbọn bá sà, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà máa ṣubú náà máa jábọ́ sà.
And more so, sir, mo feel pé ó dà pé lady yẹn wà spiritual ni, sir.
Quiet! Mo mọ̀ pé the next thing tó kù tẹ́ máa sọ náà nìyẹn. Ó wá spiritual, ó wá spiritual, ológun, onígbà, oláwo. Kí ló ń jógun? Ta ló ń jọdẹ apẹ̀rin níwájú ọdẹ apààyàn? Kí ló ń jógun níwájú ìbọn? Oh my God! Ó gbébọn dání. Ẹ̀yin náà gbébọn dání. Mélòó ni wọ́n wọn ọ̀pọ̀ tó yín? Ẹ máa wá kígbe ológun, onígbá, oláwo.
Ẹ sà, tá bá kó kú díẹ̀ ká mú báyìí sà, á kọ̀ dọ̀fẹ́ ni sà.
You are a liar. Nothing but a liar. Adi ọ̀fẹ́. Dọ̀fẹ́ níbo? Ṣé ẹ díjú ni nígbà tó máa sá lọ? Èèyàn rìn ó sá lọ, ẹ̀yin náà dọ̀fẹ́. Kí ló ń jógun? Irú bo nìyẹn wà? Irú bo lọ́fẹ́ yẹn wà? Àbí ẹ̀ competent, ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe? Alright, ká tiẹ̀ wá ní ó di anything. Tó bá dọ̀fẹ́ yín ò gbọ́dọ̀ dọ̀fẹ́ ni. Advantage tẹ́yìn níjò òun lọ ní pé obìnrin lòun, ọkùnrin lẹ́yìn. Wọn ò dẹ̀ pọ̀ tó yín. Àbí are you now telling me pé ẹnìkan wà tí agbára ìjọba ò ká ni?
Rárá, sir.
Now, tó bá dọ̀fẹ́, ẹ̀yin náà ẹ̀ dọ̀fẹ́. Tó bá dejò, ẹ dẹkù asínrín, asínrín lọ̀gá ejò. Tó bá dẹkùn, ẹ̀yin ẹ̀ di kókò. Whatever tó bá di, ẹ̀yin náà ẹ̀ dì í. Kí ló fẹ́ dì tẹ́lẹ̀ dì? Ẹ máa parọ́ ológun, ó ní ti bí, ó ní tọ̀hún. Kí wá ní ìyàtọ̀ ẹ̀yin àtàwọn tá dismiss nítorí pé wọn ò rí Ṣadé ọ̀daràn mú? A dismiss àwọn kan. Àtúnkọ́ àwọn kan wá. Àtúrí pé àwọn yẹn ò mọṣẹ́. Wọ́n dẹ̀ lẹ́yìn competent ẹ mọṣẹ́ lẹ fi débí. So kí ni ìyàtọ̀ yín?
I'm sorry, sir. I'm improve lórí our operations wa this time around, sir.
Ó better. Ó better kẹ́ improve gidi. And not only that, Ṣadé ọ̀daràn, dead or alive, ẹ̀ láti capture it.
Ṣadé Ṣadé ọ̀daràn.
Otherwise, you are joking with your job.
Ọ̀daràn. Ṣadé Ṣadé ọ̀daràn. Ẹja ńlá tí ń dàbò láwọn ẹrù jẹjẹ.
Ọ̀rẹ́ mi, ṣé ò bínú pé mo dá ẹ dúró látẹ̀kọ̀?
Ah, mo bínú, mo bínú.
Mo sáré yanjú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So báwo ni? Ọ̀rẹ́ mi, báwo ni?
Kàn yà mí lẹ́nu, inú mi kàn dùn mọ́ eré ẹ pé ah, ti change gan. Ó ti yàtọ̀ gan.
Tó jẹ́ kó máa wò mí bẹ́ẹ̀ yẹn. Ah ah. Mo ò ní láti wò mí, ṣe bọ́ọ̀rẹ́ mi ni ẹ́. Ah ah. So báwo wà ní àǹtí Nífẹ̀ẹ́mi àti Búkì nǹkan?
Everybody wà ń bẹ̀, a kàn wà ń bẹ̀ ṣá.
Ìyá, ẹ ò dẹ̀ ń gbúròó wọn.
A jọ ń gbé ni, àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé bí kan náà.
Ẹ́ẹ̀. Èyà ó ga o.
Bákan jọ wà.
Mi lè wait láti rí wọn.
Really?
Yes.
Kò sí problem gbà yẹn, bóyá kò fún mi ládírẹ́sì.
Definitely, mo máa àmì ṣe ní fún ẹ, mo máa fún ẹ. Ó ga o.
Ah, hey, ó ga o.
Okay, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ, máa rí yín later.
Ah.
Ẹ̀yin àlejò ńlá mi
Ṣadé, Ṣadé.
àǹtí Nífẹ̀ẹ́ mi.
Ṣadé, Ṣadé.
Fine, ẹ kújọ́ mẹ́ta, ojú yín lélẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi jẹ́ wà. Ẹ kújọ́ mẹ́ta.
Hey, ó ga o. Ṣadé.
Ojú yín ni mo rí.
Àwa lórí o. Ṣadé, ilé ẹ̀ yìí wà pa gan o. Ó fine gan. Ṣé gbogbo mọ́tò tó wà ń ta yẹn náà wo ló ní?
Ẹ wo àǹtí, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ah, ah. Wọ́n wí bẹ́ẹ̀, àdẹ̀bá bẹ́ẹ̀. Wọ́n ló ti wà lọ́wọ́ ẹ̀ gan, bó ti dì sára gan. Ṣadé, ó lóun mú wa disappointed gan o. Tí mo gbé ńgbà yẹn ní school, ṣó mọ̀, ó máa ń ṣe gúlẹ́gúlẹ́ ni. Àwọn eléyìí gan. Ẹ máa ń rò pé wọ́n ní ìwé gidi tán kà, wọ́n kàwé náà kò sí ibi tó já sí fún wọn. Ah, Ṣadé, ọwọ́ ẹ wà ń bẹ́ o, wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń gbòòrò gan o.
Ẹ má rò àǹtí.
Ah, wo, pẹ̀lẹ́, a ní ká yọjú sí ẹ náà ni. Àti pé ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀, kó fà wá mọ́ra kájọ wà, ká máa wọlé wọ̀de, gbogbo nǹkan tó bá ń ṣe kájọ máa ṣe pọ̀, kẹ́rìbì ṣàwà òkè, ká náà lè step up sí level ẹ̀.
Mo ti gbọ́, kò sí problem. Ṣé rí gbogbo wa báyìí a ti di ẹyọ kan ṣoṣo. So àjọ máa máa ṣiṣẹ́ papọ̀ ni. Ṣé ẹ ti gbọ́?
Sorry.
Má embarrass mi now.
Èmi mọ̀ pé ọmọ gidi ni ẹ̀, pé tá a bá wà wá accommodate wa dáadáa.
Ṣé gan-an, Ṣadé. Ṣé pé ká máa kẹ́rù wa bọ̀?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ká máa gbé bí?
Yes now.
Gbogbo nǹkan ìyọrun ní. Ẹ̀yin lè lọ gbẹ́rù sí yìí o, èmi ti wà òkè. Mi ì lọ lé lọ gbẹ́rù. Ẹ̀yin lè lọ gbé. Àìrọ̀ mi gbẹ́rù. So ẹ mú brush everything.
Ẹ máa ní láti change o bóyá ló ń gba jáde.
Ah, Ṣadé máa gbà á. Gbogbo ẹ máa wà nílẹ̀. O tí ì lọ àrẹ̀ sí ní ìṣe báyìí.
Big sister.
Anyway, ṣe bí 2 days péré náà ló máa lò.
Bẹ́ẹ̀ ni àǹtí. Big sister, ẹ bá mi ṣètọ́jú ilé dáadáa o. Ẹ̀rẹ̀kẹ́ ẹ̀dẹ̀ ṣètọ́jú àwọn ọmọ yẹn. Mi ì fẹ́ kán disturb yín o.
Nígbà táwọn náà ò ṣe baby, wọ́n á tọ́jú ara wọn. Anyway, kó wá ṣe jẹ́jẹ́ o. Má dẹ̀ gbàgbé nǹkan tí mo bẹ̀ sọ.
Alright, mo ti gbọ́.
Wọ́n ní kó má gbàgbé nǹkan táwọn ọbẹ̀ sọ, ó dẹ̀ gbọ́dọ̀ gbàgbé.
Ọ̀ láíláí gbàgbé kẹ́.
Ìwọ gò ní fẹ́ gbàgbé.
Okay, kò ní nice day.
All right.
Bye.
Yeah, bye.
Ṣadé ọ̀dà ọ̀dà ọ̀daràn ọ̀daràn.
Ṣé ti rí báyìí? Jọ sọ fún mi nínú èmi àti ta ló fine jù ní picture?
Má máa ronú bẹ́ẹ̀ yẹn náà, ó mọ̀ pé mo fine jù.
Ọ̀ọ̀ èwo ni fine jù mí lọ ṣe bí picture lélẹ̀. Wo picture dáadáa.
Àṣebóhun ni mò ń wo, èmi ni mo fine jù.
Ẹ ok, jẹ́ ká bèèrè lọ́wọ́ àǹtí Nífẹ̀ẹ́.
Ok.
Mo mọ̀ pé wọ́n ní
Sista Nífẹ̀ẹ́ mi, ẹ jọ̀ọ́ ẹ bá wa wo picture.
My both babies are fine.
Big sister mo bọ ẹjọ́ ta ní gọ́gọ́gọ́gọ́ ló fine jù ní picture yìí?
Ẹ̀yin méjèèjì lè fine jù. Fóònù gan kò jẹ́ ká mọ̀. Ẹ ti fine jù, kò jẹ́ kí mẹ́rin tí mo fẹ́ mú. Méjì lè fine. Àtà ló hàn ní. Bóyá landlady ti dé o. Landlady ti dé nìyẹn, a dúpẹ́ o.
Àdúpẹ́ o, Olúwa ṣọ.
Bàbá ń gúnyán nílẹ̀, ìdá kìí á máa bálẹ̀. Ojú tutù kìkìdá rọ̀. Ẹ má máa dúró de o.
Alálejò ní lóòótọ́ o, bí pẹ́ ti mọ̀.
Ọ̀daràn.
Ṣé wọ́n ti rẹ mọ́tò ni?
Ṣadé. Ṣadé Ṣadé ọ̀daràn
Welcome.
ọ̀daràn ọ̀daràn Ṣadé ọ̀daràn.
Ṣadé Ṣadé.
Ẹ má máa dúró. Ndàbò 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 ndàbò. Mẹ́lẹ̀ dúró jẹ́. Ẹni ò níyàn gbọ́dọ̀ wẹ́wẹ́. Ojú tutù ọlọ́rọ̀ nínú.
Àfi bí pòfẹ́ dé padà mọ́.
Ó ga kó tí a ṣe tẹ́lu ẹ yìí, mo ṣọ́ọ̀kù tí bá wa ṣọ́ọ̀kù wa.
Ṣadé Ṣadé. Bóò ni?
What's up, darling? Káàbọ̀.
Báwo ni trip ẹ? Mo rí pó rẹ̀ pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó tiẹ̀ bá gbé báàgì ẹ̀.
Èmi tí mo lọ ṣí gate ni kí n tún gba báàgì lọ́wọ́ ẹ̀.
Jọ kí ló ràn mí kó bá gbé báàgì?
Mo ti gbọ́ ṣe ẹ jẹ́ kí n sáré lọ gba káàkiri ká lè fọ mọ́tò yìí ká lè gbé jáde.
Ẹ́ ó fẹ́ lọ gba káàkì bọ́ ò lè bá gbẹ́rù àbí? Ṣáà ní jáde, wọ́n wá rò pé wọ́n ló ní mọ́tò. Gbogbo ibi tá a bá lọ ni mo ti máa sọ pé wọ́n kọ́ ló ní Ṣadé ló ní mọ́tò.
Ìyẹn ò nítumọ̀ o. Tí bá yá mọ́tò ọ̀rẹ́ mi, èmi náà ni mo ní. Ayé ń ṣerú ẹ̀.
Ṣadé.
Wọ́n lè gbé mọ́tò ọ̀rẹ́ wa.
Sista Nífẹ̀ẹ́ mi, Bókì, báàgì tí Ṣadé gbé wọlé yẹn, owó ló kúnnú ẹ̀. Owó.
Ẹ jọ, kí ló ṣe é tó ń gbọ́n owó ló wà ń bẹ̀ náà sọ ó?
Kò ń ṣe náírà, dollars ló wà nínú báàgì yẹn.
Bóyá business ló lọ ṣe, kò lè ráyè lọ sí bank ló ṣe gbé wálé náà.
Sista Nífẹ̀ẹ́ mi, ẹ ṣe bá Ṣadé sọ̀rọ̀ kó máa má wa náà lọ sí gbogbo ibi tó ti ń ṣe business yìí, kí àwa náà lè bá a ṣe, káwa náà lè máa rí owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, kó má fún wa lẹ́ja jẹ mọ́, kó kọ́ àwa náà bó ṣe ń pẹja.
Ọ̀rọ̀ ló sọ. Màá bá sọ.
Àwọn ọ̀rẹ́ mi ní kí n kọ́ àwọn bọ́n ṣe ń pa ẹja, Kí n má fún àwọn ní ẹja jẹ mọ́. Ah! Ṣé kí ní òde ní lẹ́yìn? Ah! Àbí torí mo mú ọkùnrin lọ ní last time tí mo lọ ló jẹ́ kó rí báyìí ni.
Drop your gun and raise up your hand. You are under arrest.
Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ ni mo ti mọ̀ wọ́n ti pẹ́. Ah! Máa mú wọn lọ.
Alálẹ́ wọn ò gbọ́ poroporo rí odó, ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ bẹ́ẹ̀. Ajígini arìngìnì arìngìnìgìnì báwọn lálẹ́ dé ọ̀gíní. Ọ̀sán gangan làlùkò tán tiẹ̀, ọ̀sán gangan ló dídẹrẹ́ ké lọ sí mògé. Yìí dẹran ayé ṣe ti ṣe. Ẹ kú oríire gbà. Ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́wọ́ yín ni ọkàn rẹ̀ tá a yọ ńlá fi ṣe àṣejẹ rẹ̀ fún yín. Tẹ́ bá ti lè jẹ tán, ẹ ti di ọkùnrin nu, ẹ díjagun lábí ọkùnrin mẹ́fà tí ń lọ pópó lọ́wọ́ kú, téèyàn kankan ò gbọ́dọ̀ kọlù mọ́. Ẹni bá kọlù yín, ẹ ti di àpáta àwọn lẹ́yìn, èèyàn bá forí sọ yín yóò sì fọ́. Àmọ́ gbogbo ìgbàkigbà tẹ́ ẹ bá fẹ́ jáde, èèyàn kéèyàn ò gbọ́dọ̀ dẹ̀jẹ̀ lára nínú yín. Ìtumọ̀ rẹ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan sùn. Béèyàn kan bá dán wò, yóò forí jóná, yóò sì gbóòórùn ara rẹ̀. Nítorí kí ni ọjọ́ ọmọdé bá ṣoògùn ló mọ̀, kò mógun tí ń bẹ lẹ́yìn rẹ̀. Kẹ́ ẹ máa rán wọn létí gbogbo ìgbà. Sọ̀rọ̀ mi yé yín?
Ẹ ṣé bàbá.
Sẹ́yìn náà mọ̀ kọ́rọ̀ wọn mọ̀ wá dàbí tẹ ọmọkùnrin àkọ́kọ́ tá a bá sọ̀rọ̀ tí ò gbọ́ tó bá yé lọ. Ẹ ní bá yé lọ, sọ̀rọ̀gbọ́dọ̀ ayé ò ní lù fún yín jó, bẹ́ẹ̀ bá ṣe é ta ni ó máa bọ́ sí fún yín. Bàbá òde rúgùdá yẹpẹ̀ tán nígi yòrò sùn kò mà ní jẹ́ kí fábùbúrò jà lórí yín o.
Bó bá ń ṣakin,
Adákíndárin agílíntì báyìí ní ìsàwọ̀ onímọ̀kún òṣòwò òjòlò níyàwó ẹlẹ́gbàá ọ̀kẹ́ ìpín àmì ìlẹ̀kẹ̀ kò ní jẹ́ kí ọ̀pọ̀ gba ìjú ọwọ́ yín.
mọ́mà dúró torí akínní akínní akínní.
Ẹ fọkàn balẹ̀, ẹ lè wá máa lọ.
Obìnrin bí ọkùnrin, ẹ ti rí sí kìkì ìjà. Ilẹ̀ tó bá wọ̀ ariwo lá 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 o. Bíná bá jọba.
Ẹ̀yin ni èmi ò mọ̀. Ẹjọ́ mi ò lówó. Kò sí owó lọ́wọ́ tèmi o. Kò sí owó lọ́wọ́ tèmi o. Kò sí owó lọ́wọ́ tèmi. Ṣé ẹ mọ̀ wọ́n ni? Ṣé ẹ̀yin lè pè wọ́n ni àbí báwo? Anybody pé mo bọ̀ tó tún padà bọ̀, tó tún padà bọ̀ ní wọn lóun báyìí.
So ẹ sọ pé ẹ̀dá wọn mọ̀.
Sherry, ọ̀gá ọlọ́pàá, I can recollect their face. Sherry, ojú wa disgusting. Mi ò lè recollect ojú wọn because it was so scaring. Sherry, I don't know.
Ẹ wo ọlọ́pàá wò, kódà ibi tá a dúró sí lélẹ̀, á tẹ̀ rò pé bóyá àwọn tán máa ń wa rough mọ́tò yẹn òun la pé àfi bọ́n ṣe gbébọn sí wa létí. Àwọn ladies yẹn wọ́n máa fẹ́ tó 20.
Ẹ ọ̀gá, ẹ sà, ẹ wo wọn tó 20. Èmi rí wọn dáadáa, mo tún wojú wọn, àwọn mẹ́rin ni. Bó mo wá spot kan nínú wọn yẹn tóbi lára díẹ̀ bá ó dúró sí báyìí. Mo ti rí fọ́tò ẹ̀ lójú TV yóò tí wọ́n ń sọ̀rọ̀ Ṣadé ọ̀daràn, Ṣadé o, Ṣadé something tó máa ń dárúkọ yẹn. It's exactly òun gangan gangan ni, torí òun ló gbébọn sí mi lójú báyìí. Ó ní mi gbọ́dọ̀ wojú òun, mo dẹ̀ ti wojú already. Ó sọ pé kí n gbójú mi wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti spot ẹ̀ pé this is the Ṣadé gangan tó ń sọ. Mi wá mọ àwọn madam ní kẹjẹ kí n ká bí bóyá wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn people yìí ni, àbí wọ́n lé nǹkan tó yẹ kó lọ bá wọn gbowó bank tó yẹ kó fi mọ ní information pé wọ́n gbowó wá síbí báyìí. The only thing tó dùn mí jù níbẹ̀ ni pé ẹ wo personal money mi ó ti wà nínú site yìí. Bó dẹ̀ tó pé èyí ni mo máa gbowó yẹn, kọ́ gbowó yẹn fún mi báyìí làwọn people yìí dé.
Ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, just calm down. Ẹ calm down. Ṣe rí ẹ, ẹ̀yin náà fúnra yín náà ní lọ́wọ́. Ṣe get? Ẹ gbọ́dọ̀ wà security conscious, ẹ gbọ́dọ̀ máa dáwọ́ ọlọ́pàá dá gbogbo ẹ. You, let me see.
Ìtí mo bá ń ṣe náà tó látàárọ̀. Táwọn tó kù yìí bá dé, ẹ nígbà tí mo retí ọtí tí mi rí wọn lèmi lọ́ tèmi o. Ẹ bá mi kí wọn o. Ṣé rí? Ẹ wò gbogbo nǹkan tí mo bá ń sọ látàárọ̀, kẹ́ ẹ fi yè gbé o.
Ẹ má bára yín jà o. Ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ̀ báyìí. Kẹ́ ẹ fi mọ̀ ṣọ̀kan. Wọ́n ní mọ̀wà fún níwà, òun ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀ o. Èṣù dẹ̀ níyà yín o. Iṣẹ́ tẹ̀ dẹ̀ ń ṣe yìí ní agbára Ọlọ́run ẹ̀ ní bólódé pàdé o.
Àmín o.
Ọ̀tá ò ní yọ̀ yín o.
Àmín.
Ẹ̀ ní rà ní fẹsẹ̀ sí o.
Àmín.
Ẹ̀ dẹ̀ ní bóníṣẹ́ pàdé lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Ẹ ṣé màmí. Ṣé ẹ ti yọjú sí sáìtì?
Ah, ṣé bí wọ́n ní kí n má débẹ̀ mọ́? Wọ́n ló ní kí n má lọ bẹ̀ mọ́.
Ẹ dẹ̀ wọ́n kó mú ẹ̀ṣẹ̀ fún kọ̀ǹtrátọ̀ yẹn lówó bíi 2 weeks ago. Ẹ máa yọjú síbẹ̀ kẹ̀tẹ̀ ló máa wọlé yẹn.
Kò burú. Nígbà tó wá sàn án sí pé kí n máa lọ, màá wá yọjú sí i. Torí tí má ní kí n máa lọ, o lè pé màámi ẹ̀ fúnra yín wàhálà ṣe, ẹ̀ ń dara yín láàmú ló jẹ́ kí n rọra jókòó mi. Ṣùgbọ́n tó bá di ní ọ̀la, màá yọjú sí i.
Ok, màmí.
Mọ́mì, ẹ rí i dájú pé ẹ lọ lọ́la torí pé ọdún tó ń bọ̀ yìí inú ilé yẹn láti máa ṣe.
Àmín o, àmín lágbára Ọlọ́run. Ìmọ̀wọ́ òde ní bàjẹ́, ara inú yín ò ní gbénu yín gbé sí lágbára Ọlọ́run.
Àmín. Àmín o.
Ó dàbọ̀.
Yes, ma.
Talẹ sọ pé kí n pè? Èèyàn tí mo ti pé nọ́mbà ẹ̀ pàtí kò gbé. Èlé la jẹ́ ládùn, èlé ló sẹ́ǹtì mi. Ṣé 500,000 lájọ sọ ládùn gbogbo sẹ́yìn mo ṣe fún yín? Mi ò fẹ́ gbọ́ anything, kí ló máa ṣẹlẹ̀ lórí owó mi? Ẹ lè fi one pin sí. Àbí? Máa jẹ́ kí ẹ wá mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ fà yẹn. Ẹ̀mí yín ò gbé o. Gbogbo nǹkan tá a ṣe tí lè fi jọ́ gbogbo ayé máa bá a gbọ́ sí. Èmi máa lọ sí. Èmi ó dà pé ẹ mọ̀ pé èmi tí ẹ̀ ń bá ta ẹkùn ni mí, mi ò ṣe bájà. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé abẹ́rẹ́ tèmi á lọ kọ́nà òkú tó di. Èmi máa lọ, ẹ̀yin lẹ́ máa forí kò. Kájọ bẹ̀rẹ̀. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ti bẹ̀rẹ̀ action sí.
Ẹ take it easy now, kí ló ṣẹlẹ̀? Ẹ tiẹ̀ sì ní sùúrù náà, ẹ ní sùúrù. Ẹ bá sísá Nífẹ̀ẹ́ mi sọ̀rọ̀. Dàmọ́lá ni.
Hello, Dàmọ́lá. Dàmọ́lá. Ó cut phone yẹn.
Kò yé mi náà, ó kàn ń pariwo, wọ́n kàn ní ẹ owó kan, kinní kan, owó kan ṣe kinní kan, mi ò understand.
Ó yẹ kóun àti Ṣadé ní understanding now.
Kí la máa ṣe báyìí?
Jẹ́ àlọ́.
Wo èmi ojú mi kí n ti débi tí mò ń lọ kí báàgì tó close.
Mọ́mí, ẹ gbé báàgì wá sẹ́yìn, máa yan tẹ̀lé yín lẹ́yìn.
Ọ̀rọ̀ báàgì ọ̀rọ̀ báàgì lélẹ́ ìjọ ìgbà tó jẹ́ pẹ̀lú owó náà ní jẹ́ lọ báàgì lọ́wọ́.
Alpha.
Move it!
Mọ́mí, mo ní ọmọ lọlé ní ọmọ mi.
Ẹ rọra, ẹ rọra mà. Ẹ rọra. Ẹ rọra.
Ọ̀gá ọlọ́pàá, ẹ kàn wo mọ́mì báyìí ni o. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ó ti fa shock sí mọ́mì lára. Ẹ kàn rí wọn bọ́n yẹn dúró yìí ni. Ṣé rí ọjọ́ yẹn, àwọn olè tó wá, obìnrin ló lead wọn wá. Obìnrin ọ̀hún, òun ló wá gbé owó níwájú. Ó dàbí àwọn ọkùnrin mẹ́ta wọ́n wà ní, mo ò really rí wọn dàbọ̀, ó jọ àwọn ọkùnrin mẹ́ta ló wà nínú mọ́tò.
Ẹ ṣé ẹ lè describe bóbìnrin yẹn ṣe rí fún wa, kẹ́ sọ, kẹ́ ṣàlàyé fún wa bó ṣe rí?
Ẹ mi ò really rí dáadáa, but ó pupa, ó kúrú, kò fi bẹ́ẹ̀ ga púpọ̀, ó rí rùmùrùmù.
Ẹ dẹ̀ notice bóyá pé orúkọ kankan during operation yẹn?
Ẹ wọn ò dárúkọ anybody torí inú mọ́tò làwa wà, shock yẹn ó ti mú àwa nínú mọ́tò.
Well, Sherry, àwa ti bẹ̀rẹ̀ investigations wa lórí ọ̀rọ̀ yìí and then gbogbo necessary things tó yẹ ká ṣe náà láti bẹ̀rẹ̀. Nǹkan tá a kàn need lọ́dọ̀ yín ni pé any information tẹ́ bá ní concerning issue yìí, ẹ pè wá kẹ́ jẹ́ ká mọ̀. Àwọn numbers tá fún yín yẹn, ẹ call wa.
Àwa máa bá yín or ká invite yín wá sí station wa.
Bàbá mi. Ojú ò ní tì yín. Gbọ́rọ̀gọ́dọ̀ ayé ìní má lè fún yín jọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó olówó ni ẹ bá wá. Owó olówó ni ẹ kàn wò mí báyìí ni. Gbèsè ní gbèsè, gbèsè, owó olówó, owó olówó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó olówó. Owó olówó ni ẹ bá wí mọ orúkọ gbẹ̀yìn ẹ bá owó olówó. Kò máa gbà. Owó olówó, owó olówó. Gbèsè rẹ o.
But ó ní kápẹ́ńtà kan ládùúgbò wa. Ó mọ irú business tí mọ́mì ń ṣe. Mo ò ní pé àwọn bóyá àwọn lọ́wọ́ àwọn ò lè wá o, but àwọn ọmọ mọ́mì dáadáa, wọ́n dẹ̀ mọ irú iṣẹ́ tó ń ṣe.
Bọ̀ ṣẹ́rí, àtẹ̀ntẹ̀ fura sí, àtẹ̀ntẹ̀ ń bá tún fura sí, ẹ má sọ síta o. Ẹ ṣáà jẹ́ ká wà mọ̀, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ṣẹ gbọ́. Ẹ make use of àwọn nọ́mbà ta fún yín yẹn, ṣẹ gbọ́, kẹ́ pè wá.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé,
Ó dàbọ̀.
Okay, ẹ ṣé.
ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Ah, owó olówó mo máa gbà, mo máa gbà.
Mọ́mì, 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 ẹ má yẹ kó.
Ìwọ náà mọ̀ pé mo lọ yáwó yìí ní ló máa gbà.
Can you see? Eh? Uniform yóò ti gbẹ. Ó rí pé stupid gan.
Ẹ má bínú sir.
Lọ bẹ́ra ẹ. Kí má bínú, kí ló mí bá kí má bínú? Tẹ bá ń wáṣẹ́ lẹ máa ń ṣe ṣóṣòṣò ká tẹ bá ríṣẹ́ tán ẹ̀ ní ṣe. Àfi kó ṣe sóló. Ó mọ̀jú sóló lọ nǹkan tí ó kàn ló wà máa sọ káàkiri. Then you ńkọ́?
Àìmí ti fọ tèmi látànà sà.
Ó ti fọ́ tẹ látànà. You can see ẹni tó mọṣẹ́ nìyẹn.
Ah, Marshal.
Ah, you're very stupid.
Èmi náà mọ̀ France. Of course, worry. In fact, it's in dollars.
I'm sorry, sir.
Yeah. Though, tí bá ṣe sí náírà, it should be ₦5 million. Yeah, wà lọ́wọ́ mi, wà lọ́wọ́ mi. But lágbára Ọlọ́run ṣá, ó yẹ ká repair by títí alẹ́ ṣá, ó yẹ kó lọ pẹ̀lú lágbára Ọlọ́run. So I'll give you a call, we're gonna talk about it. Okay. Hold on, George, sáré rí àwọn fẹ́ bá sọ̀rọ̀ jọ. Hi, man.
Yeah, welcome.
Kí ló ń ṣẹlẹ̀ sí mọ̀ mi kò tutù, AC ò fi àdá. I don't like it.
Ah, níbo lẹ fún wọn yẹn?
Room 107.
Room 107.
Bẹ́ẹ̀ni sir.
I'm sorry. Ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí 107 yẹn, AC àìṣẹ̀ fẹ́ ṣe AC ẹ̀ ní ẹ má bínú, kò fẹ́ dáadáa. But ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ make sure pé ẹ fún wọn ní room 109. Understand? Ẹ má bínú.
Okay, yeah. So as I was saying, I'm gonna
Èwo ni kò máa fọṣọ bọ̀dẹ̀? Ṣé mo bá ní ọ̀rọ̀ ṣe?
Excuse me. Sorry.
Ẹ káàsán sir.
Ẹ rà mọ́. Guy tó lọ yẹn, ṣé bí ló lọ́ọ̀gì sí?
Bẹ́ẹ̀ni sà. In fact, customer gidi ni wọ́n. Wọ́n dẹ̀ máa ń yáwó gan bàjẹ́ dollars. Current dollars.
Ẹ̀ẹ́n, ojú ẹ fẹ́ jojú èèyàn tí mo mọ̀ ni.
Kódà náírà lẹ́yìn máa ń ná fún wa, dollars làwọn máa ń ná fún wa bíbá.
Dollars ló máa ń ná fún yín, àwa dẹ̀ ń fún yín ní náírà. Anyway, Ọlọ́run á jẹ́ káwa náà lè máa sì gbà sí ìsìn.
Àmì o, bá mi.
Mo kàn rí ìdílé ìwé sọ̀rọ̀ pé.
Ah, bàbá aláyé wa, bàbá aláyé.
Pásítọ̀, pásítọ̀. Ẹ pa báíbù déjọ, kí ni? Èwo ni báíbù tẹ̀ ń ṣí? Ẹni tó bá rí yín sí wọn ní ọ pásítọ̀ ti tán. Irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀. Ẹ rò pé mi rí yín lẹ́yìn máa ń ranjú lórí ọ̀tà.
Yes, sir.
Ẹ máa ranjú, mo mọ̀ pé mi lẹ̀ ń wò. Àbí ẹ tún lẹ́lòmíì tẹ́ ranjú wò nù church yẹn ṣá?
Ẹ ó tiẹ̀ dà. Tó yẹ pé wọ́n mọ̀ ń wo ó kúkú dà. Ṣé o mọ̀ pé lára iṣẹ́ rere, ìhìnrere tọ́lọ́run ní ká wá ṣe ní ayé là ń ṣe?
Ẹ̀ẹ́n.
Sórí pásítọ̀ tèmi, understand pastor ni.
Èmi náà rí bẹ́ẹ̀.
Mi ṣọ̀wọ́n. Ṣé o rí bí mo ṣe máa ń ṣe ni? O rí gbogbo everything bí mo ṣe máa ń ṣe, bí mo ṣe máa ń dẹ mọ́ ni. Kò sẹ́lẹ́gbẹ́ mi o. Wo VIP hotel tí mo gbé ẹ wá ẹ̀, àwọn èèyàn lásán kì í wọ̀ bẹ̀.
Ẹ̀ẹ́n.
Àwa special pastor báyìí la máa ń gborí wọlé. Wàá rí pé bá a ṣe dé bí báyìí, gbogbo everything set. Ta lórí pé wàá disturb wa.
Èmi náà sọ bẹ́ẹ̀. Mi rí anybody látàárọ̀.
Fọkànbalẹ̀, èmi ni máa lù ẹ́ gbọ́.
Èmi náà mọ̀.
Ọ̀gbẹ́ni, èyí tá à ń ṣe títò ká tètè mọ bá ṣe máa ìwọ náà ṣàmì.
Èmi gan ò lè wait because mi like ibi tá a wà yìí. Ó ṣàjà wọlé.
Uncle, ẹ má bínú pé mo pẹ́. Actually, room tí mo fẹ́ fún yín, èèyàn ti wà níbẹ̀. So kí room 109 lélẹ̀ bóyá kẹ́ wá lọ lò yẹn.
Ó ti dá wa dúró ti pẹ́ jù.
Ẹ má bínú sà.
Ok, wọ́n jẹ́ ká máa lọ gba key.
Ọ̀run á súre fún ọ.
Pásítọ̀, ẹ máa ti gbàgbé àdéhùn tẹ́ ṣe fún mi.
Yes.
Room service.
Ẹ máa bọ̀. Nítorí wà mí, ó kéré gan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò rójú ìrì.
Shut up. O ti ń rojọ́ jù, kí ló ṣe ẹ́?
Ẹ lóòótọ́ ni, ẹ wá wò ó, ṣé ẹ rí bí mo ṣe wà, pásítọ̀ ni mi o, mo máa ń jíṣẹ́ káàkiri, gbogbo àwọn ọ̀rọ̀ ló mọ̀ mí, mo máa ń jíṣẹ́, tí n bá dẹ̀ jíṣẹ́ fún yàn tó bá gbà mí gbọ́, message tí n bá sọ ó confirm. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò mí rójú ìrì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ fẹ́? Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́, agbára Ọlọ́run ká. Ẹ wo understand pastor ní gbogbo àwọn èèyàn mọ̀ mí sí, mo dẹ̀ máa ń jíṣẹ́ bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa ń lọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ìwọ ni understanding pastor àbí understand me tẹ̀mọ̀? Pastor ni ẹ́, kí ló ń ṣe pẹ̀lú obìnrin bíbá nínú hòtẹ́ẹ̀lì?
Ẹ ṣàánú mi, mi ti jẹ́ṣẹ́ tán. Ṣé rí gbogbo nǹkan tó wá ṣe lára nǹkan tó lọ́run fi rán wa ni ká jẹ́ṣẹ́ náà kó pé.
Owó tó gbé wọnú ilé ìdá.
Ah, ẹ bà nǹkan jẹ́. Owó lẹ́yìn báíbù tó tẹ̀lé wa débi kò sí nǹkan kan lẹ̀. Ọlọ́run ọba Jésù Kristi mímọ́ ń gbọ́. Ìjọ mímọ́ ń gbọ́.
Àbí mo ti ya wèrè? Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé owó tó gbé wọnú hòtẹ́ẹ̀lì yìí dá. Òun sọ pé ibì kan ní mọ́tò kan àbí kíní kan, ó ti ya wèrè ni.
Ẹ má bínú màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀, mo fi ẹ.
Anyway, fi sílẹ̀. Nígbà tó bá dé ọ̀run, wà lọ máa jíṣẹ́ ìrìn kiri tọ́lọ́run fún ẹ.
Ah, ọmọ, guess what? Ọlọ́run yọ mí gan ni ṣá. Èmi wọn wá sínú room yẹn. Ṣáájú ọ̀daràn or something. In fact, wọ́n pààyàn kan sínú room yẹn. Ọlọ́run yọ mí gan. In fact, àdúgbò mo ti mú bàbá yẹn sìn, mo kàn wá nípa fún wọn lówó ni kí n kàn máa get out ni. In fact, this place is so funny. I'm gonna leave this country. I can't wait. I can't wait. Macron Louis, Macron Louis, Macron Louis.
Dàmọ́lá, kí ló ń ṣẹlẹ̀ gan? Because mi ò really understand ẹ mọ́.
Fọláṣadé, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, but àwọn nǹkan tẹ̀ ń bá mi fà lórí fóònù kò yé mi.
Gbogbo information tó fún wa, gbogbo ẹ̀ ló fail. Ó ti di operation méjì tá a máa lọ tí kò wá successful.
But Fọláṣadé, ó yẹ kó believe mi pé mi ì lè fún yín ní wrong information. Kò yé mi náà bẹ́ẹ̀ ṣe ń sọ, because information tí mo fún yín, nǹkan tó jẹ́ ní tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ń wà successful, òun náà ni mo fún yín. Bó ẹ ṣe wá ń sọ pé ẹ lọ, orí ló yọ yín, wọn bá gba imú yẹn ló ń yà mí lẹ́nu. But kan tí mo fẹ́ kọ́ ẹ mọ̀ ni pé kó má jẹ́ pé nígbà tèmi bá ti gba information yẹn tán, bóyá lẹ́yìn ìgbà yẹn ni new agenda tó máa ń ṣẹlẹ̀ ló ṣokùnfà tí ó jẹ́ pé nǹkan tí mò ń fún yín yẹn ó fi ń wrong. Ẹ believe pé mi ò lè ṣìkà fún yín sá.
Ah, ah. Bó mọ̀ pé 500 tó béèrè lọ́wọ́ mi last time, ó mọ̀ pé mo fún ẹ ní owó yẹn, mo san sí account ẹ̀, and operation tá a dẹ̀ tún lọ, mo sọ fún ẹ pé owó yẹn wà intact àti ìpín. So mi rí reason tó ṣe máa máa fail wa all the time.
Fọláṣadé, nǹkan tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Gbà bẹ́ẹ̀, tí bá sọ̀rọ̀ fún ẹ, believe me, kò ń sọ̀rọ̀ owó rárá. Ọ̀dọ́ owó náà wà ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan o, but mi ì lè torí owó kí n dẹ̀ fẹ́ dẹ̀mí yín légbodò. Ó yẹ kẹ́ ẹ dìyẹn mú.
Ṣe bó rántí last time tó bẹ̀ sí ní bá wa lérí lórí phone tó ń sọ oríṣiríṣi, ṣebí nǹkan tó fẹ́ ṣe yẹn lélẹ̀?
Ìyẹn ti lọ àti fà á dẹ̀ ti settle ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn sáà ti fún mi lówó again. So kí ló tó tún fẹ́ máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí mo believe pé mo wá síbí lónìí wá ṣe ni pé o promise pé o fẹ́ fún mi lówó nínú àwọn owó tó wà nílẹ̀, kí n dẹ̀ gbowó mi, kí n dẹ̀ máa lọ, ó tán.
Màá fún ẹ lówó, ṣèbó owó ẹ ló wá gbà. Ìwọ fẹ́ gbowó àbí? Wàá gbà, wàá gbà lọ́rùn.
Fọláṣadé, ìbọn.
Ta ló lè gbẹ́nà wojú ẹkùn láì ṣáwọ́? Wọ́n mú tì, wọ́n mú tì, afẹ́fẹ́ ni, afẹ́fẹ́ ni ooo.
Bísí, kí ló ṣe ẹ́? Àrí ẹ ní workers meeting, àrí ẹ ní prayer meeting, kí ló ṣẹlẹ̀?
Ó tì, prayer meeting kọ́, prayer border ni.
Ṣé iṣẹ́ ti títí tí tó fi pa pásítọ̀ ẹgbẹ́ ń sòtẹ̀ lẹ́yìn náà fẹ́ ra wọlé yìí? Ah, ẹ ti ṣunú sà. Ọlọ́run ní bàtí jẹ́ má ti sọ mi ìráyè church kankan. Bísí. Òṣì tẹ́ ń bá kiri tó ń pa yín sótẹ̀ kiri tó mi máa bọ̀ rọ́bì.
Ọlọ́run kò dáríjì ẹ́.
Ṣadé Ṣadé ọ̀daràn, ọ̀daràn, Ṣadé Ṣadé ọ̀daràn, ẹja ńlá ti ń dàbò láwọn ẹrù jẹjẹ. Ojú tutù ọlọ́rọ̀ nínú Ṣadé Ṣadé ọ̀daràn. Abẹ́rẹ́ alọ́ kọ́nà kùn tọ́ dé. Alọ́ ẹrù jẹjẹ. Dídàjì ní bọ́lẹ̀, dídàjì ní bọ́lẹ̀. Bàbá ń gúnyán nílẹ̀, ìdajì á máa balẹ̀. Ojú tutù kìkìdá rọ̀. Ẹ má máa dúró de o. Ọ̀daràn. Ṣadé Ṣadé ọ̀daràn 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 Ṣadé Ṣadé ọ̀daràn. Ẹ má máa dúró. Ti ń dàbò ń dàbò ń dàbò ń dàbò ń dàbò. Mẹ́rin ló jẹ́. Ẹni ò níyàn gbọ́dọ̀ léwẹ̀. Ojú tutù ọlọ́rọ̀ nínú. Ṣadé Ṣadé ọ̀daràn.
Sá. Ẹ lady tó rob èmi àti mummy mi ni. Mo rí ojú, mo rójú òun gangan ni òun ló wá rob wa.
Kí ló fún yín ní assurance pa wọ́n ni? Because ṣé nígbà tí wọ́n wá rob yín yẹn, ẹ dojúbolẹ̀ ní àbí ẹ lajú tẹ fi ń rí wọn?
Rárá sà, though àdójúbolẹ̀ bọ́ àwa in shock lọ́jọ́ yẹn, èmi àti mumsy mi. Bọ́ àdójúbolẹ̀, mo rójú wọn, àwọn ló gbé bag níwájú, bag owó níwájú mọ́tò. Àwọn gangan ni.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹni tó wá sílé tiwa, ó pupa, obìnrin dẹ̀ ni, àmọ́ ó lómi lára jẹ́ lè lọ mí ṣọ́ọ̀pù òun ni.
Can I come in, sir?
Oh, of course.
Ẹ sà, a kò lè máa gba ọ̀rọ̀ ibẹ̀ nígbà tó ti sà. Ṣe rí lady tó dúró dá mi lójú pé òun ni Ṣadé ọ̀daràn, because Ṣadé ọ̀daràn tá à ń sọ nípa ẹ̀ yìí, tá a bá fèsì ẹ̀ báyìí, nǹkan tó bá wọn ló máa ń di. Àti fèsì ẹ̀rí báyìí tó di igi. Táyì nǹkan àtà fèsì ẹ̀rí kan tó di ẹ̀dìyẹ. Ṣó yín sà? And spiritually, ọkùnrin kan sọ fún mi pé Ṣadé ọ̀daràn ni.
Officer, ṣe rí ó ń di bá ń dàwó yẹn, ẹ ti mọ̀ pé mi ò fẹ́ máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. But lóòótọ́ ni pé notorious lárábìnrin, nítorí ẹ ti mú báyìí, òun náà dẹ̀ confam pólé lòun, àdẹ̀tún ráwọn èèyàn púpọ̀ tán jẹ́rìí sí. Yes, sister, ṣẹ́rí ìtẹ́yìn sọ yìí, Yorùbá ní ẹni tí mọ́tò bá gbá kọ́ ló mú nọ́mbà. Ọlọ́run má jà rí jà àwọn arábì tán bá dé, ọpọlọ èèyàn máa sá lọ, ọlọ́gbọ́n máa dọ̀dẹ̀, alágbára ó máa dọ́mọ lẹ́ni. So ó ṣeé ṣe kẹ́ má rí dáadáa, but níwọ̀nba àgbà tí èèyàn bíi méjì mẹ́ta ti ń jẹ́rìí sí wípé òun ni, ó dẹ̀ dá mi lójú pé òun náà ni, nítorí bí wọ́n ṣe ń describe ẹ̀, wọ́n ní obìnrin ní Ṣadé ọ̀daràn, wọ́n dẹ̀ ní ó pupa, so òun náà ni, òun ni. And you, ó tán àbí ó tán? Ó ṣe mọ́jú nígbà tó bá realize pé o máa bára ẹ níbi tó fẹ́, mo sure pé omi máa bẹ̀rẹ̀ sí ní jábọ́, omi ojú ẹ̀ yẹn kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ nù. Anyway, ẹ jẹ́ kí security yín túbọ̀ tight.
Okay, sir.
So kẹ́ sọ fún PRO kan make announcement wípé ẹni tó ń da gbogbo aráàlú ní láàmú, ọwọ́ ti tẹ̀.
Okay, sir. All right, sir.
Kò jù báyìí náà lọ.
I'll do that, sir.
A ò fojú balẹ̀ ẹjọ́. Máa mọ́jú. Bóyá èmi ló mọ́jú sí ni o, bóyá ara ẹni, èmi ò ní nǹkan fi ẹ́ ṣe. Àwọn ẹgbẹ́ iná máa máa rí àwọn tó bá ń rí yín tó ń pupa yòyòyòyò, wọn ò ní watch kó tó di pọ́n wá bá yín. Ìwọ Lọ di ìdàkudà tó bá bàdà. Ẹ máa lọ.
Thank you, sir.
All right. Ẹ wo ẹ̀yin oníṣòro.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wo ẹ̀kọ́ bí àjẹmí lásán ni o, Ọlọ́run. Mo ní mi mọ kọ́kọ́ àbí.
O fẹ́ jẹ́wọ́ àbí?
Ẹ wo fáwọn ẹ ti mú wa náà nìyẹn. Bọ̀ Ṣadé ọ̀daràn àbí Ṣadé fojú ibi ó dẹ̀ ń fò gọ́ta ni èmi ò mọ anybody, Ọlọ́run mi mọ anybody.
Sori, ó dà kó ṣe ń lẹ́nu àti sọ̀rọ̀ àbí? Sori, tí n bá fi ìbọn fún ẹnu ẹ, tí n bá fi ìbọn fún ẹnu ẹ, wàá sọ bí tí Ṣadé wà fún wa.
Ìjà lè jẹ́wọ́ nǹkan tí mi ṣe, mo ní mi mọ yàn.
Ẹgbẹ́ tó yìí kejì ẹ ti jẹ́wọ́, mo ní kò jẹ́wọ́.
Ọ̀gá ọlọ́pàá, ẹ máa pa mí o, ẹ máa pa mí o.
Irú stubborn criminal wọ́n lélẹ̀.
Yáyáyá ó ti rí fún ọ̀nà.
Ọ̀pọ̀lọpàá Ṣadé ọ̀daràn tẹ̀bìrì lọ́wọ́ wa lóòótọ́, àmọ́ Ṣadé rí, but Ṣadé ò kì í ṣe ara wa. Ṣé nǹkan tí mo sọ yẹn kò kì í ṣe ara wa? Ọ̀tọ̀ níbi tí Ṣadé belong sí, mo mọ̀ lóòótọ́, but tó bá jẹ́ pé torí Ṣadé lẹ fi arrest wa, ó better kẹ́ free wa ká máa bá tiwa lọ. But tó bá jẹ́ wípé nǹkan míì lẹ mú wa fún, ẹ charge wa sí court ká dẹ̀ yanjú nǹkan tó wà lẹ́yìn kó parí.
Ṣé gbogbo yín ti wá rí i pé nísìnyí we are in serious trouble? Ṣé gbogbo wa láti gbà bẹ́ẹ̀? Ẹ̀yin náà rí ni. Àbí ẹ̀fẹ́ tí ń gbọ́ news lóríṣiríṣi, ọ̀rọ̀ àwa ọlọ́pàá ló ń lọ káàkiri lórí news, lórí pépà, lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, gbogbo media houses pátápátá ọ̀rọ̀ wa náà sọ, wọ́n ti sọ wá dòpùrọ́. Lórí wípé a ti fẹnu ara wa pariwo fáráàlú pé a ti mú Ṣadé ọ̀daràn. Àwa náà mú Ṣadé ọ̀daràn, ó wà ní custody wa. Àwọn aráàlú tún wá ń gbúrò Ṣadé ọ̀daràn tó tún wọ́n operate, tó tún ń dà àwọn èèyàn láàmú kiri. Bóyá lẹ mọ̀ wípé international community ti dá sọ̀rọ̀ yìí. Wọ́n rí wa bí òpùrọ́. Nọ́nà yìí pé lóòótọ́ la mú ọ̀daràn kan lóbìnrin tó farajọ Ṣadé. But gbogbo òlú believe pé irọ́ làwa ọlọ́pàá ń pa. What do we do now?
Sir, a jẹ́ pé tí iná ò bá tán lára aṣọ, ẹ̀jẹ̀ ò tán lé nǹkan náà nìyẹn. We promise him personally that we will find her and I might get her arrested.
Oh, better. Please do. And not you only. Àwọn ọlọ́pàá, mo fẹ́ kí a jọ fi ọwọ́ sowọ́pọ̀. Ká rí wípé between now and the next few days, a láti wá Ṣadé ọ̀daràn jáde. Bí bẹ́ẹ̀ kọ́, orí ewu làwọn ọlọ́pàá wà o. Is that clear?
Yes, sir.
God bless you.
Sori ìgbà tó dá ọ̀rọ̀ yẹn lẹ́yìn ṣojú ọ̀gá, àyà mi já mọ́ pé yé. Báwo la fẹ́ ṣe sí?
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Ṣèbí wọn náà fúnra ẹ mọ̀ ẹ́ pé ògùn tó bá ti ju tablet lọ ṣojú ọ̀gá wọn ń lò ó, and àwọn fúnra wọn gan wọ́n lè wà against ẹ̀.
Ẹ bùtò tọ́ ni, bùtò gbọ́tọ̀ kan náà tẹnu mọ́, I mean, tó ń pariwo reputation, reputation. But the only thing tó kàn kọ́ mi lẹ́nu ni pé kó ló ń jẹ́ kí bàbá yẹn náà lè fún wa ní nǹkan tí a lè fi face àwọn girls yìí.
Ìwọ má ṣe ìyọnu pa yẹn, ṣèbí bàbá tèmi àti ẹ ti jọ mọ̀ tipẹ́ ni. Mo wà sure pé tá a bá dọ́dọ̀ bàbá tá a ṣàlàyé ọ̀rọ̀ àwọn ladies yìí fún wọn. Wọn lè láwọn gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù náà. Pẹ̀lú tó ń da ọgbẹ́ olórí yẹn, bàbá máa bá wa nǹkan, ìwọ ṣáà jẹ́ àdọ́dọ̀ wọn and bàbá explain everything fún wọn, wọn bá wa nǹkan ṣe sí.
Anyway, wọ́n gan fi karamọ́ lẹ̀, mo trust bàbá yẹn.
Wọ́n máa bá wa nǹkan Bàbá wa nǹkan ṣe sí.
Mo trust them, mo trust them.
Ẹ ti di kú tán lé ọmọ òjì ẹ. Lẹ́yìn tó ṣàwo títí tó gba pa ajá tó fi fún pákéré. Ẹ̀yin náà ti gba pa ajá ọ̀hún. Ẹ ti mú lé pákéré lọ́wọ́. Wo ikú ti ré yín kété. Àrùn ti fò yín dà. Mo wí fún yín, mo mú yín délẹ̀ rẹ́súrẹ́sú. Mo mú yín délẹ̀ rẹ̀sùrẹ̀sù. Mo mú yín débi tọmọ tí ń kú tí ìyá rẹ̀ ò gbọdọ̀ sunkún débi tómi ojú rẹ̀ bọ́lẹ̀. Mo fún yín ní jíjẹ jẹ jíjẹ. Mo fún yín ní mímu ẹ sì mú mímu. Ààyè tí ò yẹ kẹ́ ẹ jókòó sí, mo mú yín débẹ̀, mo sì ní ẹ jókòó bẹ́ẹ̀, ẹ sì dìde. Wò mí, ẹ ti di àpáta o. Bẹ́yìn bá forí ṣàpáta báyìí fífọ́ ní fọ́. Bẹ́yìn bá kọlù yín ó kẹ́ mọ̀. Ẹ ti gbéṣù mi.
Wo ẹ ti gbé Ṣàngó báyìí ń bẹ nínú yín, Ògún lákàáyé ọ̀sìnmọ̀lẹ̀ ń bẹ nínú yín. Béèyàn bá dojú ìbọn kọ yín tí ọba mọ̀ bọ́n mú dání dáadáa, yóò sì tìdíjò yóò bá lára kẹwù. Bọ́bá wa mú ògùn ni tó lóun ọ̀ṣà ni, àṣàṣì ni, àfòràn ni, èpè ni, ìjálá kan ni, sórí ọ̀pá kan ṣoṣo báyìí tí Fúlàní fi dàgbà màálù, gbogbo ẹ̀ mo ti fi lé yín lọ́wọ́. Ẹ mọ ọ̀rọ̀ báyìí ni arọ́bí ti ń bẹ lára yín. Ẹ lọ́ọ́ rẹ fọkàn ara yín balẹ̀, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́.
Ẹ bàbá, tí mo bá gbọ́ yín dáadáa, nǹkan tí ẹ fi ń dá mi lójú ń sè ni pé tí màá ti kejì mi tá bá ti kojú Ṣadé ọ̀daràn, kò lè borí wa, kò lè rí nǹkan kan ṣe fún wa.
Wọ́n tún káwọ́ àkàṣe yìí mọ́, irun funfun báyìí ní gborí arúgbó, èjìgbà ìlẹ̀kẹ̀ ní gbọ̀rùn ọ̀sán yìí, bókú bá ti wọlẹ̀ báyìí ilẹ̀ ní borí rẹ̀. Ẹ̀yin ẹ ti jáwé olúborí, ẹ ti dígbà oró tí ń lékè omi, òsì bàtà tí ń lékè odò, ẹ mọ́ jáyé yín lọ. Sórí àkókò tẹ́ ẹ mú Ṣadé ọ̀daràn síkún ni, bọ́ ọ bá ti mú báyìí ó sì mú lé gbogbo ayé lọ́wọ́ pé wọ́n lọ mú ẹ, ìwọ ló ti kéwèé tẹ́lẹ̀. Gbogbo àwọn ọ̀gá yín bí wọ́n ti ń dọ́gbọ́n sí ni táwọn náà fi ń dó lórí, tí wọ́n fi ń gborúkọ wọn kárí ayé, wọ́n sì gborúkọ tiẹ̀ náà bọ́wọ́ rẹ̀ bá ti tẹ̀ Ṣadé ọ̀daràn. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ yí padà.
Ẹ bàbá, ẹ ṣe gan, inú mi dùn gan. Ẹ kí wàá ní ká bá yín wá sí?
Owó mọ̀fẹ́ mi lówó mọ́, ìwọ lọ rèé lò bẹ́mi ti ní olò ṣàbọ̀lógún ti ní ọ̀ṣà, ìwọ ṣé bẹ́mi ti ní kó o ṣe kọ́ wa fẹ́mi lábọ̀ ní bọ́ bá rí bẹ́ẹ̀ o, bí ọba wa rí bẹ́ẹ̀ bó o ti ń lọ yìí, èmi ní ó tún bọ̀ ní nǹkan sórí bó o ti ń lọ yìí, èmi ọmọ fàdúrà sí i, ìwúre tẹ́mi bá wá ń wú ni yóò mọ bá yín lọ, yóò sì mọ bá yín bọ̀. Wo lọ rèé lò, ẹ lọ ṣe bí mo ti ní ẹ ṣe wù, ẹ fọkàn yín balẹ̀.
Àṣẹ, àṣẹ bàbá. Ẹ wò bàbá, ẹ ṣe gan. Ẹ ṣeun.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ní good news fún yín. Wọ́n máa pé ṣé good news lélẹ́yìn ni àbí nǹkan mi wà tó ju good news lọ? Honestly.
Ẹ̀yin jọ̀ọ́ jẹ́ kí n gbọ́ o.
Ẹ ṣé mo pé ọ̀rẹ́ wọn níbi tágbàlagbà bá wà, ọmọ kékeré gbọ́dọ̀ máa bẹ. Àwọn gangan ló máa lè explain better.
Ẹ ń gbọ́ o, kí ló ṣẹlẹ̀?
Má dàbúkì lóhùn. Ó ń lọ sí salon kan ló meet ìyàwó senator. So ìyẹn dẹ̀ ń receive call. So bó ṣe bẹ̀rẹ̀ ní gbọ́ conversation wọn ni ẹ̀ true ẹ̀ pé ó ní ó máa ń owó òṣèlú yẹn nà ó ní wọ́n ń gbé bọ̀. So ọ̀nà máa send ẹ̀ so.
Sẹ́nítọ̀ wo nìyẹn?
Senator Ajayi, no be any other person.
Sẹ́nítọ̀ Ajayi.
Yes.
Ẹ jọ̀ọ́, báwo ni deal yẹn ṣe fẹ́ lọ báyìí?
Ah, àwọn gangan ló máa lè sọ.
Anyway, mo ti ń ṣe àwọn findings lórí ẹ̀. Màá sort it out.
Oh, I trust.
Ṣadé ọ̀dà ọ̀dà ọ̀daràn ọ̀daràn. Ikú tí ń jọ̀wọ́, ikú tí ń pa ni, ànàmọ́ tí yóò gbọ́dọ̀ gbìn. Ṣadé ọ̀daràn. Ó dájú tòrótòró.
Ṣadé.
Kìkì ara kèké jà. Ó gbé ya lọ́tún lọ́sì ó ọ̀daràn.
Everybody calm down. Calm down. Ẹ bọ́lẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Àlàyé ẹ, kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Àárẹ̀ àdìẹ lọ́wọ́ náà. Fàwálẹ̀ ká lọ ṣiṣẹ́ títí wa. Kúrò lọ́nà, kò yẹ ká kọjá. Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé ẹ mọ bó ṣe ń lọ àbí?
Kò yé mi, jọ ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀ gangan. Because nígbà táwa máa kúrò nílé àrò tí a ti ẹ̀rọ débi pé a lè pàdé ẹ lọ́nà. Àwa níbi tó wá very important tá a fẹ́ lójó torí olóòjẹ́ ká kàn máa lọ.
Wọ́n ní kẹ́ jùbọn ọwọ́ yín lẹ̀.
Kí ni?
Ok, ó dà pé ẹ mọ̀ pé Banji SARS ló bá yín po àbí?
Ẹ o mọ̀ pé wọ́n sọ pé àwa ò ní lébẹ̀ ń gbòòrò. Àwa gan lórúkọ tá à ń jẹ ọmọ ọ̀ra kúrò lọ́nà, kò yẹ ká kọjá, ká máa lọ ń tiwa.
Ó dẹ̀ mọ̀ wá gan o. Ó mọ̀ pé Ṣadé ọ̀daràn ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó mọ̀ wá ju bó ṣe lérò lọ.
Yìnbọn fún èrè, kò yẹ ká lọ jàre.
Ẹ̀ẹ́ so tó pé mo ti ń bá yín ṣeré àbí?
Bókì.
Àbẹ́ ti lọ ni. Yes! Yeah, arrest everybody. Hey!
Ọlọ́run ni kò ṣe é mú.
Arrest them.
Ọlọ́run ni kò ṣe é mú.
Ṣadé ọ̀daràn.
Ènìyàn lásán ààrẹ wọn.
Ah, Mo like orúkọ tó fúnra ẹ yẹn.
tó ń da ènìyàn láàmú o.
Yes. Àwọn Yorùbá ní Àbíkẹ́ kiri róbódé Kánò ó dàbòkì.
Rántí pé ọjọ́ tọwọ́ pálábá máa ṣẹ́gi òkú jìnnà.
Orúkọ tó wọn ọmọ náà ló ń jẹ́ lẹ́yìn odi. Ṣadé ọ̀daràn, ọ̀daràn náà ni. Ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ fàfà tó dórí òkè tán, ó ní òun forí igi ṣe lékè ọgbọ́n, ó ní òkú bàbá ńlá bàbá ẹni tó máa mú òun. Ó ti gbàgbé pé àtòun àtorí igi tó wà, èwo látẹ́gùn lè bì wò. Ṣé láláì tó wá ròkè ń sìn kò ti já wálẹ̀? Ó yá, ó yá dàfẹ́fẹ́. O ò lè dé kìnìún mọ́ ni. Di gbogbo nǹkan tán ni o máa ń dàdá lójú èmi níbí. Tó o bá wá lè dá a jẹ́ pé ojú ti oníṣègùn ẹnìyẹn. Oògùn ló lọ́jọ́ ọ̀pọ̀njú, orí tá gbé wáyé nìkan ló lọ́jọ́ pípẹ́. Ṣí ọ.
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Ìrànlọ́wọ́ kan tún ṣe fún wọ. Kò sí oore téèyàn lè ṣe fún bọ̀ bó pẹ́ bóyá ọ̀bọ̀ afaniláṣọ ya ni. Èmi ò rẹ́dì láti ṣe ìrànlọ́wọ́ kan fún ẹ. Ok, tí ẹ jẹ́ ń gbọ́ná, irú ìrànlọ́wọ́ wo?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ náà pọ̀ bí mo ṣe lè rí màmá mi, ìyá tó bí mi lọ́mọ.
Ìyá tó bí ẹ lọ́mọ, ó tún fẹ́ rí ìyá ẹ. Ṣé nítorí pé wọn ò tí ì lọ arrest màmá ẹ? O mọ̀ pé ẹ̀yin méjèèjì lọ dáràn. Ìyá tó bí olè, olè lòun náà. Àbí kí náà ń wò tí ò fojú tó ọmọ ẹ̀? Ìyá ọ̀daràn òun náà ti dọ̀daràn. Kíkà wá hà láwọ̀ ẹ̀ kò rí ìyá ẹ̀. Ó dà ń pé o ò tí ì mọ̀bi tó wà. Officer, take her away.
Yeah, move. Move, move.
Àánú ẹ̀ ń ṣe mí. Ó rò péré là ń bóun ṣe níbí. Ẹyẹlé ló ṣì ń bẹ́ ẹ̀tọ́. Ó fẹ́ rí ìyá ẹ̀. Ìyá ẹ̀ kọ́ ìyá ẹ̀ dín. Àbí rírí ìyá ẹ̀ tá a bá gbà láàyè, ìyẹn tún lè help investigation wa. Èèwọ̀, a gbọ́dọ̀ finá sórí lè sùn. O lè rí ìyá ẹ o. Ò ń gba bí lọ kóòtù nù. Tó bá wá dé kóòtù, tó bá wá aláwọ̀ ẹ̀ kò rí ìyá ẹ̀ ńgbà náà. Ìyẹn ọkàn mímọ́. Rí ìyá ẹ̀ fún kínní. Ìyá olè olè ni wọ́n.
Òde bá mi tún nọ́mbà yẹn pè. Tún pé àbí kí ló dé báyìí torí Ọlọ́run?
Kò lọ, mò ń pè kò lọ, Christophe náà ló ń sọ.
Láti jẹta. Ṣé bóun ló pè mí láti tẹ̀ pé kí wọ́n á dúró dé òun lé pé òun ní pẹ́ dé? Ṣé ó sọ fẹ́ pé òun fẹ́ travel ni?
Wọn ò sọ fún mi pé àwọn fẹ́ travel. Tó bá máa travel, wọ́n máa ti pè mí pé àwọn fẹ́ travel. Wọn ò lọ sí anywhere, wọ́n máa tó dé ńsìn.
Ẹ káàsán.
Kí ló dé o lọ báyàn jà ni?
Màmí mi ń bá yàn jà, ọlọ́pàá ló mú mi, ọwọ́ pálábá mi ti ṣẹ́gi.
Pálábá ségi.
Ẹ mama, ṣé ọmọ yín ni?
Bẹ́ẹ̀ ni.
So mama, so ẹ mọ̀ pé ọmọ yín ló ń pè ní Ṣadé ọ̀daràn àbí?
Màmí, ẹ jẹ́ ká ṣe bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe tẹ́lẹ̀ náà.
Ṣadé bá la ṣe jọ ń ṣe.
Màmí ẹ mọ̀.
Tó bá rí gbà tí mo ní kọ̀ọ̀kan tán báyìí.
Fine, you nice na. Òmí ni Ṣadé. Wọ́n ló máa ṣe nǹkan báyìí ṣá.
Jẹ́rìí mi now, trust me.
No, like seriously. Chill now, chill, chill, chill. Alright. No, no, chill, chill. Just send me the naked picture and I'll be fine. For you. Trust me. Trust me now.
Àwọn máa ní inú wọn máa dùn tó bá padà wá. Àbí ká pè wọ́n.
Orí ẹ̀ ti bàjẹ́.
Ṣadé, ẹ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So,
Ṣadé àfà.
Ah, fine. Mo kí ilẹ̀.
Ẹ so mo ń wá wallet mi, ṣé ẹ bá mi rí wallet mi bá?
Ah, mi ò rí wallet. Ah, rí wallet.
Kọ́lọ̀ kọ́lọ̀.
Ṣé o rí wallet ni? Ṣé o rí wallet ni? Ah, rí wallet kọ́pà. Ah, rí.
Oh, mo ra káàdì lọ́wọ́ Yakudi. Mo dẹ̀ gba change. Mo fi change ẹ̀ sínú wallet mi.
Mo wá move wá síwájú, mo cross gutter, mo kí búkì, mo wá wọnú street kejì yẹn, mo wá wá síbi. Ẹ má wọrí, ó ti yé mi. Yakudi, ibẹ̀ ní ká, ibẹ̀ ní wallet máa wà.
Yí ẹ ti dà.
Ìgbésẹ̀ dálẹ́ ni o, lẹ́dá gbà bó dọ̀la, ẹ̀dá màmá ẹ má máa ṣe kọ́lọ́fín sínú ayé. Ohun tá a bá ṣe lẹ́ni o, ẹ̀san ń bẹ fún. Òbí ẹ má bọ̀.
Ẹ wo, ó tẹ̀lé abẹ́. Ṣadé ló jí owó mi nínú yàrá, ó dẹ̀ ti wọlé báyìí. Ẹ bá mi pè jáde kó fún mi ní owó mi, if not máa da gbogbo lẹ́yìn wú ni o.
Owó wo ló owó dà yìí pọ̀ ni àbó owó wo ló ń kígbe?
Mo ń purge, mo lọ sí toilet, ìgbà tí màá padà wọlé, owó tí mo kó sórí shelf mi ò rí mọ́. Ẹni lórí ìgbà tó wọnú passage tó fi wọnú yàrá, so definitely òun ló jí owó mi. Tí ẹ bá pè jáde, tí ẹ bá pè jáde, kó wọlé, kó jáde, kó fún mi ní owó mi. Nǹkan tẹ̀ ń wá ní ìjà kọ̀tù, ẹ máa ní rí ní ìwúrà.
Jọ gbẹ́nu dákẹ́jà rẹ̀ kó dá kókó kó pariwo lé mi lórí. Ṣadé wo ló wọlé tó gbowó yìí? Owó òṣùwò náà gbé.
Sọ fún wọn.
Tí mo bá rí mi lè sọ pé kó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ pé bọ́sítà ó wà nílé kẹ́ pé bọ́sítà nísinsìnyí.
Torí ojú ẹ̀yìn oṣù máa fi rí ìrìkúrì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ojú ẹ̀ tó rí ìrìkúrì oṣù máa fi rí nǹkan tí ò dáa. Ìwọ gangan ló lè, ìwọ gangan ló lè.
Bó jẹ́ mi ló lè, ẹ pé bọ́tà.
Ìwọ gangan ló lè.
Ìyá Ṣadé, ẹ wọ ẹ wọ, ẹ fi ara balẹ̀, ẹ fara balẹ̀ o. Ṣadé ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Last week tí mo sọ wallet mi nù, Ṣadé ló mú wallet mi. Ọjọ́ kẹta ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ṣadé ló jí wallet mi.
Ṣé ń gbọ́?
Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá wọ yàrá mi, ó wá mú owó, ó ní God, ó ní audacity láti wọlé, wá mú owó mi. Ẹ wò, tí ẹ bá fẹ́ èṣù, tí ẹ bá fẹ́ èṣù, kẹ́ pè jáde.
Ìwọ náà gbọ́dọ̀ òpònú tó sọ. Ṣé o gbọ́dọ̀ tó sọ gbọ́ yìí ò ní làákàyè, orí ẹ̀ ò dẹ̀ pé. Ìrẹ́pẹ̀ sí pọ́lẹ̀tì ẹ̀ bọ́lẹ̀ ẹ̀ Ṣadé lórí. Ṣé ó tọwọ́ tọ̀ mí àpò mú wọ́lẹ̀tì ẹ̀ ni? Mo bèrè lọ́wọ́ ẹ̀, àbórí wọ́lẹ̀tì lọ́wọ́ ẹ̀. Ah! Ẹ wò torí ọ̀run tí ẹ bá kúrò níbí báyìí, máa kí ìgbìlẹ̀ lé lórí. Nǹkan tí ẹ rà kọ̀ọ̀kan lẹ máa san.
Bravo, bravo. Ó ti rí àwọn ìyá olè tán bímọ olè, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé yín o. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹ rójú olè ńlẹ̀, ẹ mú. Ṣadé tẹ̀ ń wò yẹn, ó máa gbé yín ní kirikiri.
Ṣé á gbé ẹdẹ kirikiri? Ó máa gbé ẹdẹ kirikiri, olórí burúkú ni ó máa gbé ẹdẹ kirikiri. Ẹ̀yin àti èrè jáde àwọn olè. Ẹ̀yin gangan lolè, olè olè ní gbogbo yín.
Òbí ẹ má bọ ọmọ jẹ́, ẹ má ṣe kọ́ ọmọ níwà tí yóò fa ogun wọlé. Ìwà olè máa sún wọn, olè mú.
Ẹ mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní pé bí màá ṣe padà lọ sí school, mo fẹ́ tẹ̀síwájú nípa ẹ̀kọ́ mi.
Fọláṣadé, Fọláṣadé, ṣé ìwọ náà rí mi? Ìwọ náà rí mi, wọ́n ní mo rí lé mo lóde kì í jẹun àwùjọ tì. Ìwọ náà rí pé gbogbo làálàá mi wọ́n bá ìwé tó ka yẹn àti àwọn nǹkan tó ń lọ jí káàkiri káàkiri káàkiri, òun ló fi kàwé tó ka yẹn. Ìwọ náà rí pé kò sẹ́ni kankan fún mi àfọlọ́run. Sórí ìmọ̀ràn tèmi, torí mi lè rí ọ̀nà lẹ̀kíní kò mórí légbò. Ìmọ̀ràn mi sí ẹni pé kò sì palẹ̀ ìwé tì nà. Sórí iṣẹ́ lọ́jàgbà lọ mú lọ jí nǹkan kéékèèké yẹn kò sì mú yẹn lókùnkúndùn náà. Mo dẹ̀ mọ̀ pé ojú ò ní tiẹ̀. Èmi gangan wá tiẹ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí àlámù ṣe fọwọ́ tògìrì. Màá mú ẹ jáde. Tó jẹ́ pé nǹkan tó bá ṣe báyìí àṣegbé ni, ohun tó bá jí báyìí àjígbé ni. Àlùlọ àyùbọ̀ lọ́wọ́ dẹ̀ ń lọ ẹnu. Ò ní kọsẹ̀, ò ní pàdé àgbàpọ̀. Tó bá ti ṣe níwọ̀nba díẹ̀, tá a fi lówó lọ́wọ́, tá a fi di nǹkan mọ́lẹ̀, màá sì wà jáwọ́, adé màá tó bá lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́run forí jì wá. Àbí tó bá pé ìyá ẹ̀ wà láyé ni, ìyá ò lè ṣe jù tí mò ń ṣe yìí náà lọ. Àbí tó bá pé mi gangan ni mo bá bí ẹ nínú, mi lè ṣe jù yìí lọ. Ọlọ́run dẹ̀ rí pé wà bí amọ̀ gangan òun ni mò ń hù fún ẹ. Ṣé o ti gbọ́ ọkọ mi Fọláṣadé? Kò sí nǹkan tó máa ṣe tó bá lọ́la àmẹ́sẹ̀ jáde.
Ẹ mama, ẹ wò bí ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí ṣòye yín. Ẹ tí ẹ bá dàgọ̀ wá, kò tẹ́nà bá rí nínú ọmọ tí ẹ bí tó ń pè ní Ṣadé ọ̀daràn, ẹ fi tó wa létí. So you are under arrest now.
Ìgbésẹ̀ dálẹ́ ni o, lẹ̀dá gbà bó dọ̀la, ẹ̀dá màmá ẹ má máa ṣe kọ́lọ́fín sínú ayé.
Kí lè ṣe mí? Ẹ má yẹ kémi tẹ̀lé yín ẹjọ́, èmi náà ni mo kù fún tí màá máa sáré káàkiri. Màá tẹ̀lé yín. Ẹ ó ti yá, àmọ́ ẹnì ṣó màá tẹ̀lé yín ẹjọ́. Ẹ
Ohun tá a bá ṣe lẹ́ni o, ẹ̀san ń bẹ fún.
màá tẹ̀lé yín.
Òbí ẹ má bọ ọmọ jẹ́, ẹ má ṣe kọ́ ọmọ níwà tí yóò fa ogun wọlé. Ìwà olè ó máa sún wọn o, olè ń mú ní báyé jẹ́, ó ń fogun sáyé ẹni. Àlọ́kọ́ lọ́hùn kígbe ẹ máa dá kó máa sún wọn o, ká máa wẹ̀yìn wò, ká máa wò gbẹ̀yìn o, bó ti máa rí. Ẹni láre ta ló mọ̀lá, ọ̀la ló máa ju ẹni lọ. Ẹ má máa fẹ́ ní bọ́lá jẹ́. Òbí iṣẹ́ mẹ́lọ̀ wá o, ká má máa kọ́mọ lọ́nà tí ó fògùn wọlé. Kí ni wọ́n fò lè ṣe láyé mi o? Èní láre ta ló mọ̀lá, ọ̀la ló máa ju èní lọ.